Ṣọlá Tòró Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ ló tún jù rìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Kòkun burúkú níròyìn yìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ gíga àpapọ̀ ẹ̀ka ti ìlú Àbújá ti ya ọjọ́ 22 oṣù kìíní ọdún yìí fún ìgbà ìgbọ́ ẹjọ́ lórí ẹ̀sùn pé ó ń ba ààrẹ lórúkọ jẹ́ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n fi kan Ọmọyẹlé Sowore. Èyí wáyé lẹ́yìn tí ẹ̀ka ààbò ìpínlẹ̀ tún àkọsílẹ̀ ẹ̀sùn tí wọ́n fi kan Ọmọyẹlé Sowore ṣe níbi ìgbọ́ ẹjọ́ tó wáyé ní ọjọ́ Ajé. Augustine Ayọ̀bẹ̀ jábọ̀ ròyìn pé olùjẹ́jọ́ náà dojúkọ ẹ̀sùn méjì lọ́wọ́lọ́wọ́. Àdéhùn tuntun tó ṣẹ̀ṣẹ̀ wáyé láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn olùkọ́ ní fásitì tẹ̀síwájú gẹ́gẹ́ bí àmì ìtàn pàtàkì. Àwọn onímọ̀ tó ń farahàn lórí ètò Good Morning Nigeria sọ pé wọ́n ti ń retí ní kíkún pé ìmúṣẹ àdéhùn náà yóò lágbára tí yóò sì tán àìnígbàgbọ́ tó wà láàrin ẹgbẹ́ àwọn olùkọ́ ní fásitì àti ìjọba àpapọ̀. Lydia Samson ló jábọ̀ ìròyìn. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ti fi dá àwọn olórí àwùjọ àti aráàlú Àpòmẹ́rẹ̀ pẹ̀lú àwọn abúlé tó súnmọ́ Ẹ̀rìnwó ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn àti ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn lójú pé wọn yóò gbé ìgbésẹ̀ kíákíá lórí ilẹ̀ tí wọ́n sọ pé àwọn ọmọ ogun fi ipá gbà, èyí tí ó ń fa àìbalẹ̀ ọkàn ní agbègbè náà. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn Olúdáìsí Ẹlẹ́mìdé ló ṣe ìdánilójú yìí ní àsìkò tí ó ṣe àbẹ̀wò sí àwọn agbègbè náà. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti pinnu láti ṣètò ètò ìpolongo abẹ́rẹ́ àjẹsára àrùn ilẹ̀ tútù káàkiri ìpínlẹ̀ náà, èyí tí yóò dojúkọ àwọn ọmọ oṣù 9 sí ọmọ ọdún 14. Ètò yìí jẹ́ apá kan nínú ìsapá láti dáàbòbo ìlera àwọn ọmọdé àti láti dáàbòbò wọ́n lọ́wọ́ àwọn àrùn ọmọdé tó léwu fún ìlera wọn. Fẹ́mi Afáríogun ló jábọ̀ ìròyìn. Ó ṣe pàtàkì láti gbégbé ayé rere àti láti fi ara ẹni jìn fún Ọlọ́run gẹ́gẹ́ bí ohun pàtàkì jùlọ nínú ìgbésí ayé ènìyàn. Imam Abdulgani Hashim ló ṣàfihàn ọ̀rọ̀ yìí nígbà àdúrà ìrántí ọdún karùn-ún fún aṣòfin tẹ́lẹ̀ rí Dókítà Jubril Martins Kúyẹ̀ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Tẹríba. Ayẹyẹ àdúrà ìrántí náà wáyé ní agboolé Kúyẹ̀ ní Àgọ́ Ìwòye níbi tí ẹbí, ọ̀rẹ́ àti àwọn afẹ́nifẹ́re kórajọpọ̀ láti rántí ìgbésí ayé àti iṣẹ́ rere olóògbé náà. Fatima Hasan bá wọn kúṣẹ̀ síbi ayẹyẹ náà, ẹ gbọ́ àbọ̀ rẹ̀. Ayẹyẹ náà tó wáyé ní agboolé Jubril Martins Kúyẹ̀ ní Àgọ́ Ìwòye bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà pàtàkì fún olóògbé. Àwọn ẹbí, ọ̀rẹ́, Afẹ́nifẹ́re àti àwọn ènìyàn pàtàkì ló péjọ sílé olóògbé náà. Nínú ọ̀rọ̀ ìwàásù rẹ̀, Imam Abdulganiy Hashim ṣe àtẹnumọ́ ìdí pàtàkì tó yẹ kí ènìyàn gbé ìgbé ayé rere àti tí yóò nípa nínú ìgbésí ayé àwọn ènìyàn nígbà tí ó ń fi ìwà àti ìhùwàsí olóògbé ṣe àpẹẹrẹ rere nígbà tí ó wà láyé.
Bàbá Jubril Martins Kúyẹ̀ wọ́n gbé ìgbésí ayé tó dáa. Nígbà tí wọ́n sì kú, wọ́n fi nǹkan mẹ́ta sílẹ̀ tá a lè rántí. Ìkíní, àwọn olóṣèlú ni wọ́n. Àgbà kan jáde láyé, àwọn tó jẹ́ political class, members of his class, political class, wọ́n sì they still remain with him.
Lára àwọn ènìyàn pàtàkì tó wà níbẹ̀ ni Èbùmàwé ti Àgọ́ Ìwòye, Ọba Abdulrasaq Adésínà Adénúgbà. Àwọn ọmọ olóògbé Aṣòfin Martins Kúyẹ̀ ṣàpèjúwe bàbá wọn gẹ́gẹ́ bí aláàánú, ẹni tí ó máa ń ṣe agbátẹrù ìṣàkóso rere, ó sì tún ní ìwà rere.
Ìtẹ̀síwájú Àgọ́ Ìwòye gbé sórí òkè ọkàn ẹ̀ ni ní lílọ ní bíbọ̀ kó dẹ̀ dùn àríbi tí wọ́n parí ẹ̀ dé. Èyí táwọn ṣe lẹ̀ láàrin lé ní tí gbogbo ayé tó máa ń péjọ pé bàbá yìí ò sí ìní ni káwọn ọmọ tó sọ wọ́n dìde, ó yá ẹja lọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń san ẹ̀san rere fún bàbá, Ọlọ́run á fi dáadáa kẹ́ yín náà.
Ó jẹ́ ẹni tó jẹ́ pé àwòkọ́ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. So because kò sọ pé bóyá òun jẹ́ mùsùlùmí, so pé bóyá bá tẹ̀ jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ò lẹ́sìn rárá, ká tó wá sọ pé Christianity, so gbogbo wọn pátápátá ló kó jọ.
Ìwọ̀nba ìlọsíwájú láti ọ̀pọ̀lọpọ̀
Aláàánú ni bàbá, ẹni tí tẹ bá wọlé ẹ̀ pẹ̀lú omijé, ẹ máa bá ẹ̀rín jáde. Bàbá has raised up so many people.
Èèyàn rere ni bàbá Martins Kúyẹ̀. A lè rí èèyàn tó jọ Senator Jimoh Martins Kúyẹ̀ lábẹ́ ìròyìn wọn báyìí. He was a very great man.
Bàbá jẹ́ èèyàn tó láàánú. Bàbá nice, wọ́n nice gan. Wọ́n jẹ́ èèyàn tó láàánú, wọ́n kó èèyàn mọ́ra gan. Àwọn kan wà tó jẹ́ pé inú ilé yìí ni wọ́n ti jẹ́ èèyàn.
Olóògbé Aṣòfin Jubril Martins Kúyẹ̀ dágbére fún ayé ní ọmọ ọdún 81 tí ìyàwó àti àwọn ọmọ sì gbẹ̀yìn rẹ̀. Láti iléeṣẹ́ NTA. Ìrántí olóògbé Díákónì obìnrin Beatrice Olúwatáyọ̀ yóò wà láàyè nínú ọkàn àwọn olólùfẹ́ rẹ̀ bí ẹbí, ọ̀rẹ́ àti àwọn Afẹ́nifẹ́re ṣe kórajọpọ̀ láti bu ọlá fún ìgbésí ayé àti àkókò ìgbé ayé olóògbé náà. Ẹni tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí obìnrin tó nífẹ̀ẹ́, olóòótọ́ àti ẹni tó fi ara rẹ̀ sílẹ̀ fún iṣẹ́ Ọlọ́run. Blessing Adéwìyí Bámgbóṣẹ̀ síbi ayẹyẹ ìsìnkú Díákónì obìnrin Olúwatáyọ̀ tí ó wáyé ní pápá ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ságun Òru Ìjẹ̀bú, ó sì jábọ̀. Ẹ gbọ́ àbọ̀ náà síwájú sí i.
Ẹbí, ọ̀rẹ́ àti àwọn Afẹ́nifẹ́re káàkiri ni wọ́n péjọ sí orí pápá ìṣeré ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ságun ní Òru Ìjẹ̀bú láti ṣe ayẹyẹ ìkẹyìn fún Díákónì obìnrin Beatrice Olúwatáyọ̀. Ìrántí mánigbàgbé àti fífi ọkàn ọpẹ́ hàn fún gbígbé ìgbé ayé tó dára ni wọ́n ṣe ayẹyẹ ìkẹyìn láti bu ọlá ìkẹyìn fún Díákónì obìnrin Olúwatáyọ̀ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Màmá Ẹlẹ́ní. Níbi ayẹyẹ ìkẹyìn náà, ọ̀kan lára àwọn ọmọ olóògbé ọ̀hún, Ọ̀gbẹ́ni Ẹkúndayọ̀, ṣàpèjúwe ìyá rẹ̀ gẹ́gẹ́ bí aláàánú, òpó tó gbé ẹbí wọn ró àti agbègbè Àwà. Ó sọ síwájú pé ayẹyẹ ìkẹyìn náà ṣàfihàn ìgbé ayé tí ó kún fún ìfẹ́, ìrẹ̀lẹ̀, ṣíṣe ìrànlọ́wọ́ àti ìsúnmọ́ Ọlọ́run.
Ó jẹ́ kí n mọ̀ pé ọkùnrin ni mí, bàbá ni mí, igi ńlá kan ni mí, omi ò gbọdọ̀ wó, kí n má gbèrè bí gbogbo ìdí lé tó, kí n dúró lórí ẹsẹ̀ mi, kí n dẹ̀ nígbàgbọ́ ní Ọlọ́run. Ìyá mi fún mi confidence.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìyàwó ọmọ rẹ̀ àti ọmọ ọmọ olóògbé náà tún sọ̀rọ̀ nípa bí Màmá Ẹlẹ́ní ṣe jẹ́ ẹni tó ní ìfẹ́, ẹni tó ní ìfaradà tí àwọn yóò sì ṣàárò rẹ̀.
Ẹni tó kó ẹbí àti ará mọ́ra, wọ́n dẹ̀ máa ń ṣètọ́jú. Tẹ́ bá délé wọn, ẹ̀ lè mọ ìyàwó yàtọ̀ sí ọmọ. So mo dẹ̀ ń fi àsìkò yìí kí gbogbo wọn pé wọ́n kú ilédè lẹ́yìn màmá, àbúrò ò ní ṣẹlẹ̀ sàn, gbogbo nǹkan tó bá dẹ̀ dáwọ́lé á máa yọrí sí rere.
Ah, Ẹlẹ́ni jẹ́ èèyàn gidi, wọ́n nífẹ̀ẹ́ èèyàn, wọ́n lè tó máa kóyàn mọ́ra, wọ́n dẹ̀ ṣe pé tó máa ń ṣeré, wọ́n dẹ̀ ń gba nonsense.
Ní ìparapọ̀ pẹ̀lú ẹbí àti àwọn Afẹ́nifẹ́re, àwọn ọmọ olóògbé náà jó sí orin aládùn tí olórin ọjọ́ náà kọ, tí ìgbàlejò sì tẹ̀lé.
Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ní kí n rò, àfi kí n ṣá máa dúpẹ́. Nínú oore tí bàbá ṣe.
Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.